Sẹ́ẹ̀rí báyẹn, sẹ́ẹ̀rí pé a sọ pé Abdulrahman tó pa Hafsat ìṣó nìkan ní ń ṣiṣẹ́. Ó ti ń dárúkọ àwọn tí ó tajà fún. Ẹ ti rí i pé kì í ṣàkọ́kọ́ sí rẹ̀, Ìbàdàn ló ta orí sí. So he started mentioning names now. Eléyìí, what's something like kudos fún àwọn ọlọ́pàá Kwara State. A gbé kudos fún àwọn ọlọ́pàá Kwara State. Mo sọ lánàá pé kí wọ́n mú Abdulrahman dáadáa, kí wọ́n mú dáadáa, torí pé wọ́n ní bàtà obìnrin tí wọ́n bá nínú yàrá ẹ̀, ó jẹ́ bàtà obìnrin 12, bàtà obìnrin ọ̀tọ̀ọ̀tọ̀ 12. Bàtà Hafsa ó ní bàtà obìnrin ẹlẹ́ẹ̀kẹtàlá. Ó túmọ̀ sí pé odidi èèyàn 13 ní Abdulrahman ti pa. Nísìnyí tó ń sọ pé ìgbà tí ó ní asthma ló kú sùn lọ́dọ̀ nǹkan ẹni á ní Ìbàdàn ní ọ̀tà orí sí. Ah, ọmọ ga o, ọmọ ga o. Ó ti bẹ̀rẹ̀ sí ní dárúkọ àwọn ọlọ́pàá dẹ̀ ti ń ṣiṣẹ́ wọn. Mo nígbàgbọ́ pé gbogbo wa náà la máa rí àbájáde èsì nígbà tí àwọn ọlọ́pàá bá ṣiṣẹ́ wọn tán. Wàá fẹ́ mọ iye èèyàn tí ọ̀tà páàtì fún. Ẹni tí ọ̀tà orí láti Ìlọrin sí Ìbàdàn, orí ti fò láti Ìlọrin dé Ìbàdàn. Ọmọ yẹn ti ní, ó ní àwọn backbone kan. Salamu aleykum rahmatulahi. Yes, so sá ti pè yín, a sọ̀rọ̀ fún wa lórí live video. Ẹ o, Ìbàdàn lọ ta orí sí o. Ọlọ́run wa, ẹ̀rín èèyàn láìsẹ̀ran, àfà ẹlẹ́ran, wàláyì, orí ẹran màálù tẹ̀ǹtà ọwọ́n ju orí èèyàn lọ. Wàláyì, wàláyì, Ìbàdàn lọ́mọ yẹn ta orí ọmọ kéèyàn ọ̀pá yẹn láàrin 4 days, tó tó 4 days ni Ìbàdàn. Ní ìsinyìí àṣẹ ìfòròyìn yẹn ti jáde báyìí. Àwọn kan ti pè mí láti Ìlọrin. Ó ti bẹ̀rẹ̀ sí ní mẹ́ńsàn àwọn tí ó ta pààtì orí. Ìbàdàn ló ta orí ọmọ yẹn sí. Irọ́ lọ́kọ́ pa ní ìsìn ìtàn ṣiṣẹ́ kò mọ̀ pé àṣírí ẹ̀ ló tú. Bàtà obìnrin 12 náà bá nù ilé ẹ̀. Bàtà ọmọ yẹn ló jẹ́ bàtà ọkọ, bàtà 13, bàtà obìnrin ọ̀tọ̀ọ̀tọ̀ 13 ni wọ́n bá nínú yàrá ẹ̀. Ó túmọ̀ sí pé àwọn ọmọ 13 ọ̀tọ̀ọ̀tọ̀, èèyàn odidi èèyàn 13 ọ̀tọ̀ọ̀tọ̀ ló ti ta páàtì wọn. Ẹ àbí ká gbogbo bímọ bímọ ní ìsìn, àbí ká máa bá àwọn ọmọ wa sọ̀rọ̀ gan. Àwọn ọbẹ̀ ẹni tẹ́ bá bá pàdé lórí social media, kódà ẹni tẹ́ ẹ mọ̀ gan tẹ́ fẹ́ lọ kí, ẹ gbọ́dọ̀ sọ, kẹ́ ẹ sọ nílé pé mo lọ sọ́dọ̀ lágbájá o. Ẹ orí ti sáré láti Ìlọrin, orí ti dé Ìbàdàn, odidi pààtì èèyàn. So àfi kí Ọlọ́run ọba ó kó ṣe dáadáa fún wa. Salamu alaikum. Ẹ ó kàlẹ̀ ẹ rẹ sà ẹ sà. So mo kàn wá láti wá fún wa ní feedback, torí bí ọba ṣe ń lọ, a gbọ́dọ̀ máa ṣàlàyé fún yín, ká dẹ̀ jẹ́ kẹ́ ẹ máa gbọ́ bí nǹkan ṣe ń lọ. Inú wa dùn pé àwọn ọlọ́pàá ṣiṣẹ́, iṣẹ́ wọn dẹ̀ yọ. So látara pé ó ti bẹ̀rẹ̀ sí ní mention àwọn tí ó ta páàtì fún, Abrahamu ti ń jẹ́wọ́, ó ti ń jẹ́wọ́. Wọ́n dẹ̀ ti adẹ̀, inú wa dẹ̀ dùn pé iṣẹ́ ti ń lọ. A lè fi gbogbo ẹnu sọ̀rọ̀ torí pé àwọn ọlọ́pàá fúnra wọn, àwọn tí wọ́n ń ṣiṣẹ́ fúnra wọn, wọ́n á padà jáde láti àdẹ̀fẹ̀ kọ́ jẹ́ pé níta bá sọ wọ́n máa disturb iṣẹ́ tí wọ́n ń ṣe. Ṣùgbọ́n pẹ̀lú bí nǹkan ṣe ń lọ, sàlámù alaykum, sàlámù alaykum. Pẹ̀lú bí nǹkan ṣe ń lọ, sàlámù alaykum. Wa aleykum salam wa rahmatulahi wa barakatu. Gbogbo ẹ̀yin àfa àlè kéwù, Ọlọ́run ọba máa fi sọ ẹ̀ sọ yín o. Ẹ ní bọ́ sọ́wọ́ o. Ẹ má ẹ gbogbo ohun tó bá ti jẹ́ nǹkan ìwọ̀, ẹ má bá yàn dá sí o. Ká máa fọtí lọ sẹ́, ká máa fi páàtì èèyàn ṣoògùn, ẹ má bá wọn ṣe láyé yín o. Ṣé ń gbọ́ gbogbo ẹ̀yin àfa yìí? Kéwú tẹ́ máa kéwú tá a kè nírọ̀lẹ́ yìí nìyẹn o. Ibi ẹ bá gbọ́, tẹ́ ẹ bá lọ́rẹ̀ẹ́, tẹ́ ẹ bá ti gbọ́ tó ń mẹ́sàn, tó ń dárúkọ erin èèyàn, tó ń dárúkọ pé kéèyàn máa fi ọtí lo nǹkan, ẹ tètè sá fún o. Kò ní kéèyàn jẹ́ èèyàn o. Kéèyàn jẹ́ èèyàn kò sọ yẹn de yẹn o. Gbogbo bí ẹ bá ti ń gbọ́ pé téèyàn ọba tí ì jẹ èèyàn kò ní jẹ́ èèyàn, ẹ tètè sá fún bẹ́ẹ̀ o. Ibi tẹ́ ẹ bá ti ń gbọ́ pé tọ́ ọba jẹ́ èèyàn, tọ́ ọba ti jẹ́ èèyàn, ò lè jẹ́ èèyàn, sá fún ibẹ̀. Má bá wọn fọtí lọ sẹ́, má bá wọn fi ẹran èèyàn, má bá wọn fi ṣe nǹkan kan nínú ayé. Tọ́ ọba ti sá fún àwọn nǹkan yìí, Wàá gbénu ayé pẹ̀lú ìfọ̀kànbalẹ̀. Ṣùgbọ́n ìwọ tó o bá ti sá fún ọ, tó ń fi ọtí lọ sẹ́, tó ń fẹ́ràn èèyàn ṣiṣẹ́, ìwọ náà ò ní ní ìfọ̀kànbalẹ̀ o. Abrahaman ó ti bẹ̀rẹ̀ sí ní ka àwọn tí ó ń ta part èèyàn fún. Ó ti bẹ̀rẹ̀ sí ní ka wọ́n. Ó ti yọ ka gbogbo wọn. Ìfún ọmọ yẹn, àwọn kan ló tà fún. Ẹ̀dọ̀ ọmọ yẹn, àwọn kan ló tà fún. Nígbà tí wọ́n kó gbogbo part sílẹ̀, ààrò rí ń bẹ̀. Kí ló dé? Ibo lórí lọ? Orí tètè tàǹtì ẹ̀, orí lọ́tà jù. Ẹ o, Ìbàdàn lọ́ta orí sí. Ìbàdàn ni Abdulrahman ta orí sí. Orí ti ó ti sáré láti Ìlọrin, ó ti ta orí ti dé Ìbàdàn. Ẹ ẹ orí ti sáré dé Ìbàdàn. Kì í ṣe àkọ́kọ́ nìyẹn o, kì í ṣe kejì, kì í ṣe kẹta, kì í ṣe kẹrin, kì í ṣe karùn-ún, kì í ṣe kẹfà. Kódà ó ṣeé ṣe kó ju 13 lọ, torí pé ẹni tí wọ́n bá bàtà obìnrin 13 nínú ilé rẹ̀, ó ṣeé ṣe kó ti kó àwọn kan dànù. Bàtà obìnrin ọ̀tọ̀ọ̀tọ̀ 13 ni wọ́n bá nínú ilé rẹ̀. Ó túmọ̀ sí pé gbogbo àwọn mẹ́tẹ̀ẹ̀tàlá yẹn ló ti pa, ló ti pín, ló ti ta ẹran wọn. Ẹ̀yin ọlọ́pàá, ẹ dákun, ẹ kú iṣẹ́. Àwọn ọ̀rẹ́ rẹ̀, they need to be investigated.
Àwọn ọ̀rẹ́ rẹ̀ náà gbọ́dọ̀ ṣèwádìí pẹ̀lú wọn.
Ẹ bá wa ṣèwádìí àwọn ọ̀rẹ́ Abdulrahman.
Àwọn ọ̀rẹ́ rẹ̀, àwọn aládùúgbò náà.
Àwọn wo ni ń bá rìn?
Àwọn oníbàárà.
Àwọn wo ni wọ́n jọ ń rìn?
Àwọn oníjọ́ rìn.
Ẹ bá wa ṣèwádìí.
Ẹ bá ṣèwádìí.
Mo gbé ẹ̀yin ọlọ́pàá, ẹ kú iṣẹ́.
Ẹ kúṣẹ́.
Ẹ̀yin ọlọ́pàá Kwara State, ẹ kú iṣẹ́.
Ẹ kúṣẹ́.
Ẹ̀yin ọlọ́pàá Nàìjíríà, ẹ kú iṣẹ́.
Ẹ kúṣẹ́.
Agbẹ́kúdòs fún yín.
Àgbékúrò sùn yín.
Ibi gbogbo ibi tí ẹran afusa wà, gbogbo ẹ, kódà ẹni tó ta èèkánná afusa fún, ẹ wá jáde.
Ẹ tó tẹ̀kí náà fún. Ẹ wá jáde.
Irun orí afusa, ibi ọ wà, ẹ bá wa wá jáde.
Ẹ bá wa jáde.
Ṣé báwọn kan náà ra orí?
Àwọn kan náà lórí.
Ẹ dákun, ẹni tí ọba tí ì máa tarú nǹkan bá ń tẹ́lẹ̀, báwo ló ṣe láì sẹ́ran àgùntàn?
Láì sẹ́ra àgùntàn.
Ẹran tí ò ṣe é polówó.
Àwọn tó lè polówó.
Ẹni ẹ dákun, sí èèyàn lè gbé ẹran èèyàn sí orí ìtẹ̀kọ́ ní ẹ dákun, ẹ wá rorí èèyàn o, kò ṣe é polówó.
Lè polówó.
Tí ó bá jẹ́ pé ó ti ní, ó ti ń ṣe ti pé ó ti láwọn regular customer kan, àwọn tí ń demand fún lọ́dọ̀ rẹ̀.
Àwọn ẹgbẹ́ customer. Tí ní bá ní fún lọ́dọ̀ rẹ̀.
Má wulẹ̀ rọ máa fà life kìíní mo ń ṣe, má wulẹ̀ má rọ mọ́. Ẹ̀yin ní kẹ́ ẹ kẹ́kọ̀ọ́. Gbogbo ẹ̀yin ọmọbìnrin tẹ́ wà láàyè yìí, ẹ dákun, ẹ kẹ́kọ̀ọ́. Ẹni ẹ bá pè yín, tẹ́ ẹ bá báyàn pàdé lórí Facebook, tó bá ní kẹ́ ẹ wẹ́, ẹ má lọ. Má báyàn sọ̀rẹ́ orí Facebook. Ẹni tó rí tó wá lọ, ẹ ṣọ́ra yín, ẹ ṣọ́ra yín. Gbogbo ọmọkùnrin náà, ẹni tó ọgbọ́dọ̀ máa sá fún àwọn èèyàn kan nínú ayé. Ẹni tó rí rí, ṣọ́ra rẹ pẹ̀lú ẹ̀. Ẹni tó rí rí, tẹ́ ẹ̀ kàn jọ́ sọ̀rọ̀ lórí íńtánẹ́ẹ̀tì, ó wá ní kẹ́ ẹ pàdé níbì kan, you have to be very very careful. Ṣọ́ra rẹ pẹ̀lú ẹ̀. Ẹni tẹ́ ẹ jọ ṣe rí ṣùgbọ́n ó ti rí pẹ́, ẹ wá pàdé, ṣọ́ra rẹ pẹ̀lú ẹ̀. Ẹni tó ọ̀rẹ́ rẹ ni lóòótọ́ nígbà kan, oníkálukú ti wá travel, ẹ jọ wá pàdé lẹ́yìn ọdún kan, ó lè ti kúrò ní ipò tẹ́ ẹ jọ wà tẹ́lẹ̀, ó lè ti dèèyàn míì. Ọ̀rẹ́ tẹ́ ẹ ti jọ ríra tipẹ́ tó wá pàdé, tẹ́ ẹ pàdé lẹ́yìn oṣù, kódà lẹ́yìn oṣù 2, oṣù 6 tẹ́ ẹ wá jọ pàdé, ó lè ti dèèyàn míì o. Má fọkàn balẹ̀ sí kọ́rẹ́ rẹ ni o. Ibi tó lọ tẹ́ ẹ fi kó tó pàdé rẹ̀ yẹn, ibi tó lọ tẹ́ ẹ fi jọ ríra mọ́ yẹn, kó tó rí pé pàdé yẹn, ó lè ti kọ́ àwọn ẹ̀kọ́ míì tó yàtọ̀ sí eléyìí tó gbé kó lọ́dọ̀ rẹ̀. Ó lè ti ní àwọn ìwà míì tó yàtọ̀ sí ìwà eléyìí tẹ́jọ́ wù síra yín tẹ́lẹ̀. Ẹ dákun, gbogbo ẹ̀yin àfáà nílé kéwú, gbogbo àwa akẹ́kọ̀ọ́, ẹ já wà very very careful. Abraham ti ó ti ń ta irin èèyàn tipẹ́ o. Ẹ̀yin ọlọ́pàá, Abraham ti ń ta irin èèyàn tipẹ́ o. Tí ó bá jẹ́ bẹ́ẹ̀ ni, tí ó bá jẹ́ bẹ́ẹ̀ ni, bó o lórí ṣe sáré dé Ìbàdàn, ó ti ta orí sí Ìbàdàn. Ọ̀rẹ́ ti bẹ̀rẹ̀ sí ní mention àwọn orúkọ eléyìí tó jẹ́ pé àní disclose nọ́tọ̀n ti ìgbà tí àwọn ọlọ́pàá bá tó fi ojú wọn hàn. Àní disclose orúkọ èèyàn kankan báyìí torí pé a ní láti fún àwọn ọlọ́pàá láàyè kan ṣiṣẹ́ wọn. Ṣùgbọ́n mo láyọ̀ láti sọ fún yín pé orí Afusa wọ́n ti Ìbàdàn ni wọ́n tà sí, Ìbàdàn ni wọ́n tà sí. Ẹni ó bá pàdé Abrahaman torí bó ṣe gentle, tójú rẹ̀ quiet, kódà téèyàn tírú wa ìbá lọ sílùú Ìlọrin tá a kàn pàdé ẹ̀ bá fẹ́ sùn, àmọ̀ sùn, àmọ̀ máa harun láì máa pẹ́ tó lè gé orí èèyàn kó lọ́rùn yẹn ni. Tí ẹ bá pàdé irú ẹ̀ ní ẹgbẹ́, ẹ̀dá kan kò síbi tí mo fẹ́ sùn, tí irú ẹ̀ bá sọ pé àfa àti bí kẹ́ ẹ sùn ni, ẹ máa bọ̀ lọ́dọ̀ mi wá sùn, pẹ̀lú bó ṣe rí tó quiet, tójú rẹ̀ tútù, wàláì ẹ̀ ní ronú pé irú ẹ̀ lè ní já bàbá lọ́wọ́, ẹ lè ronú ẹ̀ láyé. Ẹ dákun, kéèyàn wá lọ sí kó wá mú yàn lọ́nu ilé, kéèyàn àmọ̀ sùn, àmọ̀ harun, tá a sì bọ́yá eléyìí tí ò lè dé pupa yìí, eléyìí tí ò lè, èèyàn máa rò ó rò pé eléyìí kò torí pé ojú rẹ̀ ó rẹwà, ó tutù, ó tutù náà fi sọ pé Ojú ò ṣe é má wà ìdá o. Ojú ò ṣe é ṣe kíni? Kíni mo pè é? Ojú ò ṣe é má wà ìdá o. Ẹ́n? Ojú la rí, bẹ́ẹ̀ ni nínú slogan àwọn bàbá wa ni, ojú la rí, ẹ bẹ̀rù ẹ̀dá, ẹ bẹ̀rù ènìyàn. Ojú la ṣe kíni? Ojú la rí, ẹ bẹ̀rù ènìyàn. Mo wé láwà ní ọ̀kan o. Téèyàn tí láwà ní bá ń bẹ lórí èèyàn bíi tèmi yìí, má fọkàn balẹ̀ sí o, má fọkàn balẹ̀ sí o, má fọkàn balẹ̀ sí. Mo wé láwà ní ọ̀kan o, mo ní irùngbọ̀n ọ̀kan o. Òdodo ọ̀rọ̀ pọ̀nbélé ni o, torí pé nínú tí ó rọrùn fún ọmọ aráyé láti lè ṣe wọ́n jàǹbá oníláwà ní orí wa yìí. Kọ́lọ́ ọmọ sí wa ní àfọ̀ tí ọmọ sí yẹn jàǹbá. Kì í ṣe gbogbo ẹni rẹ nílò láwà ní tí ń bẹ lórí wa yìí o. Bẹ́ẹ̀ ni rẹ ṣe ń lò, àwọn olórí ibú náà ń lò. Ó dà gẹ́gẹ́ bí àwọn olè ṣe máa ń lo aṣọ ọlọ́pàá rọ́ọ̀bù ni o. Àwọn ẹni ibi tá máa ń dáná, wọ́n máa ń lo aṣọ sọ́jà. Boko Haram máa ń wọṣọ sọ́jà o. Ṣé Boko Haram wọṣọ sọ́jà? Boko Haram máa wọṣọ sọ́jà. Boko Haram á máa wọṣọ ọlọ́pàá, wọn á máa wọṣọ navy. Bẹ́ẹ̀ náà ni láwà ní orí wa yìí. Gbogbo ọmọ aráyé, ọmọ aráyé, ẹ má fọkàn balẹ̀. Irùngbọ̀n ẹlòmíì tó bá ti rí irùngbọ̀n, ọkàn rẹ̀ ó balẹ̀ pé àáfàá lẹ́nu yìí, kò ní fi àáfàá ni, kò lè faburú ṣe mí. Irùngbọ̀n òrìta mí kan má faburú ṣe yẹn o. Bẹ́ẹ̀ náà ni ṣòkòtò péńpé, kò rí yàn kó gé ṣòkòtò, kí ṣòkòtò rẹ̀ ò rí péńpé. Má fọkàn, má fi gbogbo ẹ̀mí rẹ, má fi ẹ̀mí rẹ lẹ̀ o. Ọlọ́bì kan ní ibì kan ní ọwọ́ fẹ́ sùn, ọwọ́ àtòrí pẹ́ni yẹn ti wá nínú gbọ̀n, owó láwà ní ó ní ṣòkòtò péńpé. You have to be very very careful, wà vigilant. Ó lè jẹ, ó lè gẹrun, ó lè nírun gbọ̀n kọjá ní ebú, ó lè wé láwà ní kọjá ní ebú, ó lè gé ṣòkòtò péńpé kí ṣòkòtò rẹ̀ ọmọdé lẹ̀ kọjá àfa, kẹ́ ẹ mọ̀ pé àfa àsúná lélẹ́yìí, kò ní kò eléyìí èèyàn rí ni. Ó lè má jẹ́ ní re o, ó lè má jẹ́ ní re o. Kí la fẹ́ fi mẹ́ni re? Kí la fẹ́ fi mẹ́yàn re? Inú lè yẹn wà o, inú lè yẹn wà o. Ìwà ẹ̀dá lẹ́ẹ̀fì mọ̀ o, lẹ́ẹ̀fì mọ̀ bọ́yá ni re ni àbí ìsẹ́ni re o. Ìsúnmọ́, nígbà tẹ́ ẹ bá súnmọ́, tẹ́ ẹ bá gbé, tẹ́ ẹ ń wo ìwà rẹ̀, tẹ́ ẹ ń wo bí ṣe ń ṣe. Don't judge people by their turban, by their beard, by their trouser that has no kí la lè pe kí lóyìnbó trouser tí ó délẹ̀ that are don't judge people by their mambe trouser, short trouser. Inú ayé tá a wà yìí, this life no balance o. Láàrin ìgbàwo sígbàwo làbúrámọ̀ ti ya sáré ta orí síbàdàn? Ó ti ta orí síbàdàn. Abrahamu ó katapọ́ọ̀tì orí ọmọ ọlọ́mọ, orí Haúsá, ó ti ta orí Haúsá síbàdàn. Níbo ló ta apá sí? Níbo ló ta itan sí? Níbo ló ta ọrùn sí? Níbo ló ta ìfun Haúsá sí? Níbo ló ta ọkàn rẹ̀ sí? Níbo ló ta sí? Gbogbo àwọn páàtì Haúsá tó kù, níbo ni Abrahamu ta sí? Ẹ̀yin ọlọ́pàá, iṣẹ́ kù tẹ́ ṣe. Gbogbo àwọn tí wọ́n tọ́ ta fún yẹn, Abrahamu láwọn ó máa ní àwọn colleague tí wọ́n jọ ń ṣe, tí wọ́n jọ ní association woman slaughter, manslaughters association ẹni Ìlọrin. Abrahamu máa ní, ó ti ní connection, ó ti láwọn tí ń rà lọ́wọ́ rẹ̀. Ó ti láwọn tí ń rà lọ́wọ́ rẹ̀. WhatsApp live, mo wà ní live. Abrahamu ti ní, ó ní association of manslaughters. Ó ní ọmọ kékeré yẹn, ọmọ 29 years, ó ti wà connected, ó ti wà connected débi pé wọ́n ti ó ti sáré rí gbogbo ẹran èèyàn yẹn, ó ti rí dispatch sọ́dọ̀ àwọn tí alára tó tà, alára tó tà. Ó ti dispatch ẹ̀. Ẹni tó ra orí nìbàdàn, ó ti wọ one chance dandan ni. Bọ́yọ̀ náà, bọ́yọ̀ fẹ́ lò ní, bọ́yọ̀ fẹ́ tún ta ni. Ọlọ́run ti.